Ààfin ló mọ̀ pé nítorí tí ẹ ní mi ò ṣe lọ síbi eré ìdárayá wa.
Wọ́n.
Ṣé ẹ nílò?
No, I'm okay. Lórí ìtì ẹ̀gbọ́n ni èmi náà ò ṣe dúró jẹun bẹ́ẹ̀. Orí pé oúnjẹ mo kọ́kọ́ lé bá mi mọ̀ yẹn débi báyìí.
Mo rí bẹ́ẹ̀.
Mo lè ṣe bí ẹbọ ibi òde pọn mi mọ́.
Ah ah. Wà á má gbé yẹn wá o. Jẹun o. Jẹun jẹun jẹun.
Ṣé o káwọn ọ̀rẹ́ mi máa fi mi ṣe ẹ̀yẹ? Wọ́n máa sọ pé à, ó kì í ṣe olólùfẹ́ mi, ìbejì mi ni ẹ́.
Orí mi wú pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ ẹ̀ ṣọmọ.
Ah, mo fẹ́ kórè ẹ̀ máa wú náà ni o.
Ah.
Àmọ́ ó ní ẹ̀bùn aṣọ gègé. Ah!
Kó lè wá máa wò ó. Ṣé o mọ̀ pé ẹwà ẹ àti ẹ̀bùn tí Ọlọ́run fún ẹ, òun ló wá ń gbé iṣẹ́ ọwọ́ tèmi yọ. Ló wá jẹ́ kí n dàbí àrẹ̀mú ọlọ́wọ́ idán tó bá ti di bíi pé à ń gé aṣọ.
Hmm.
O mọ̀ pé táwọn èèyàn bá wo àwọn aṣọ tí mo rán nígbà mi, wọ́n á máa wò pé ah, kí ló dé tí ọ̀gbẹ́ni yìí ń fi aṣọ pidán báyìí? Wọn ò ní mọ̀ pé ẹni tó wọ̀ àfihàn, ẹni tó rán àfihàn.
Hmm, hmm.
So ẹni tó wá rán wá pàdé ẹni tọ́lọ́run fi rán.
Ẹni tó máa wọ̀ ọ́. Àti pé ìfẹ́ wa tó gún régé, tó kún, tí kò lábàwọ́n. Ó jẹ́ kí a máa gbégbá orókè ní gbogbo ìdíje tá a bá dá wọlé.
Inú mi dùn, ayọ̀ dẹ̀ kún inú mi. Torí pé èyí wá túmọ̀ sí wípé ìfẹ́ wa dàbí ti abiyamọ sí ọmọ ẹ̀. Mo wá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ. Ta ni ìyá? Ta lọmọ nínú èmi àti ẹ? Ó dẹ̀ di dandan kí o gbà torí àìfà ìgbà ẹ̀. Ó dáná, ó yá, mò ń gbọ́.
Onídànwò, ẹ lanu kẹ́ jẹun kó ń jẹ́ lè lọ lẹ́nu wa.
Tó bá tẹ̀ máa wá yà wá rárá, á jẹ́ pé ọjọ́ ìgbéyàwó wa tí wọ́n máa yà wá láwòrán. Oh, ah, MD. Kí ló dé tí MD iṣẹ́ tí mo ṣe bẹ̀rẹ̀ bí ijọ́ mẹ́ta sẹ́yìn. Kí ló lè máa pè mí fún? Ah, kò lè jẹ́ nǹkan tó dáa ṣe ń pè mí. Ah, irọ́, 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 mi ò lè gbé pè, mi ò lè gbé. Ah, Ọlọ́run wàhálà wà lélẹ̀ báyìí sí. Ibi yìí kò gbọdọ̀ jẹ́ nǹkan gidi ló ń ṣẹlẹ̀ náà máa pè mí láago 3 òru náà. Ah, gbogbo ìgbà tí mo ṣe àgùnbánirọ̀ díẹ̀ ló kù kó mi yálé gbé mi lọ. Nínú àjálù yìí náà ni gbogbo àwọn nǹkan inú mi náà ló lọ sí. Tí n bá ríṣẹ́ lénìí, ọ̀la wàhálà máa ṣẹlẹ̀, wọ́n máa lé mi. Ṣé kò tún ṣe kúrò náà ló fẹ́ ṣẹlẹ̀ báyìí sìn? Àlá náà dẹ̀kẹ̀rẹ̀ òun náà ló ń kà. Kó. Ah, mi lè gbé pé ṣe kókó pa. Ah, ẹ̀dá mi. Ah.
Ṣọlá, mi ò rí nǹkan tó sọ pé o send.
Madam, mo ti perfect everything, mo ti send ẹ̀ sí ẹ lájú ẹ kò wò dáadáa.
Báwo ni mò ń wo? Èmi ò rí nǹkan kan jàre.
O ò lè rí, báwo ló ṣe máa rí?
Mi ì mọ̀ pé nǹkan tó fi save ẹ̀ nìyẹn.
O ò lè mọ̀.
Hello, ṣé bọ́ọ̀lù ló ti send kíní ẹ̀ sí mi?
Ó yẹ kí n ti send ẹ̀ bọ̀, mi ì mọ̀ nǹkan tó fi save ẹ̀ tẹ́lẹ̀, so mo ṣẹ̀ ń wà ní.
O mọ̀ nǹkan tó fi save ẹ̀, gbọ́ kí ni wọ́n náà fi save ẹ̀?
Mo save òun ní orí. Jọ sún jàre.
Òun kọ́ rèé nígbà tó ní lajú.
Ẹ try kẹ́ get it right. Mo need ẹ̀ sìn.
Màá send ẹ̀ sí, I'm on it. I'm on it.
Ladies, ṣé ọ̀gá ò ní guest?
No.
Okay, that's good.
Yeah.
Ìwọ kọ́ ló ń bá Ọlọ́lá ṣiṣẹ́ ni ní branch wọn tó ti ń ta mọ́tò?
Èmi ni.
Ọ máa ń wá síbẹ̀ lẹ́nujọ́ mẹ́ta, èmi ò rí ẹ mú bẹ́ẹ̀.
Ọlọ́lá ti upgrade mi sí PA wọn, mo ń bá wọn ṣiṣẹ́ personally ní.
Irọ́ ni o, á jẹ́ pé torí ẹ̀ ló ṣe wà nílé ni.
Gbogbo ibi tí Ọlọ́lá bá ti wà ni mo máa wá sí.
Wow, inú mi dẹ̀ wá dùn. Torí láti ìgbà tó ti wà lọ́dọ̀ Ọlọ́lá yẹn ni mo ti ń fojú bẹ́ẹ̀ sọ̀rọ̀ bọ́ owó bẹ̀. Ìsìn tó lè tó wá ń bá wọn ṣe PA yẹn, a máa continue náà lọ.
Kí lorúkọ yín?
Mr. Apata.
Mr. Apata.
Fún mi báyìí, jẹ́ kí n kọ nọ́mbà mi. Fún mi.
Mr. Apata.
Sir.
Kí ló ṣẹlẹ̀?
Mr. Apata, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, hey.
Baz, Baz, I'm not happy. I'm not happy. Kí ló ń ṣẹlẹ̀? What are you saying? Ah, wọ́n jí cement, wọ́n jí sugar, wọ́n jí everything. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Mo ò lè fi ẹ́ ju ìyàwó dìkú má lè gbádìí ẹ̀ náà.
Ẹ̀gbọ́n, mo understand plight yín. Mo dẹ̀ mọ̀ pé ń bínú sí mi.
Ah, bó ṣe wà ń bíbá ojú mi ló wà ń bíbá yìí náà. What is happening?
But I'm trying my best to curb that. And ẹ̀gbọ́n, ẹ ṣe ká máa dúpẹ́ pé àwọn pípọ̀ yóò wọ warehouse wa. Torí tó bá yẹ kó wọ warehouse, nǹkan tá à ń sọ ìkọlá máa sọ ẹ̀gbọ́n.
Eh?
Yes! Nǹkan tó jí pọ̀.
Ẹ supervisor tó sọ pé o gbà ń kọ́.
About that, mo ti ń look into it and bọ̀bọ́ yẹn wá bá mi, ó tún wá jẹ́ kan nínú àwọn tenant àwọn distributors wa. So bí mo dẹ̀ ṣe rí, bí mo ṣe interview ẹ̀, mo rí i pé ó dà pé ọmọlúwàbí ni, ó máa deliver. Mo ti jẹ́ kó mọ nǹkan tá a gbà fún gangan, so dandandan gbọ́dọ̀ deliver.
Ó yá deliver o.
Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi.
Ó deliver. Pẹ̀lẹ́, how are you? Báwo wá lára ẹ̀ ń sìn?
I feel a lot better, sir.
Pẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n, arẹwà tí kú fẹ́ jí lọ rèé.
Ìwọ náà rí bẹ́ẹ̀. Ah, ọmọ yìí ò ní kúkú kọ̀ọ̀kan kú bí kò ṣe yíyẹ.
Hell no.
Ah, ó tẹ̀ ń yà mí lẹ́nu láti jọ́ tó ti ń bá mi ṣiṣẹ́ kò sick rí débi tó máa faint. Is there something wrong? Ṣé nǹkan kan tó strange yìí ṣẹlẹ̀ sí ẹ?
Kò tí ẹ yé mi, sir. Orí kan dédé dédé kan nínú.
Dúró. Mò ń gbọ́ pé ó dàbí wọ́n ní cause nǹkan tó ṣe.
Ah, irọ́ o, èmi kọ́.
Gbọ́, ìwọ.
No, èmi kọ́.
Má dán wò. Tó bá jẹ́wọ́ ní cause máa sàkẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ah, bó ṣe wà yẹn mi ò kí fi ń ṣeré. Ah, olóyè ní lọ́dọ̀ mi.
Ẹ mọ̀ nǹkan tẹ bá lè gbà mí láàyè kí n sọ̀rọ̀. Nǹkan tẹ́mi rò nípa nǹkan tó ṣe ni pé tí èèyàn bá kàn déédéé dákú báyẹn nígbà tó yìí bá kọ, ó lè jẹ́ pé nìyẹn ò tí ì jẹun, kó jẹ́ pé ebi ń pa.
Ṣé o mo ò tí ì jẹ breakfast?
Ah, ẹ ṣeun.
Mo tí ì jẹ breakfast.
Òótọ́ ni kò tíì jẹun láàárọ̀ yìí. Yeah.
Ẹ̀gbọ́n.
Wà lọ wá nǹkan jẹ, okay? Mi ì fẹ́ rú yẹn pẹ̀lú ẹ mọ́, right?
Thank you, sir.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni, sir. Ah, ẹ jẹ́ kí n lọ rest lọ́fíìsì.
Okay.
Lọ́fíìsì di dúró.
Ah,
Ah, okay. Ah.
Èròkúrè kọ́rùn ẹ. Èròkúrè kọ́rùn
Ẹ jẹ́ kí n tọ́jú, ẹ̀yin mò ń tọ́jú.
It's alright.
Ah, fine, tẹ́ ní kí n treat it.
Ẹ gbé sórí table mi.
Ọmọ tó lọ last year, ọkàn mi sọ fún mi pé a máa ṣàṣẹ́wó, a máa ṣàṣẹ́wó.
Ẹ̀gbọ́n, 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 PA fine. Bàtà.
Ọ̀gá.
Ṣé ó kàn wọ́n ẹ kò ṣe akóbàtà fún ẹgbẹ́ tó máa fi kú?
Kò mí.
Jọ ibo ló wá rìn gbèrègbèrè lọ nígbà tó yẹ kó wà nínú store táyì yọ fún àti kó ọjà?
Ọ̀gá kan ṣẹjọ́ èmi náà. Ṣé ní supervisor tá a ṣe gbà yẹn? Wọ́n ṣiṣẹ́ bí akúra ni, kò jẹ́ kí n rí ọjà gbé rárá.
Supervisor.
Sir.
Ó mọṣẹ́ tiẹ̀ iṣẹ́ ni, iṣẹ́ tá a gbà fún ló ń ṣe yẹn. Tí o bá mọṣẹ́ tiẹ̀ iṣẹ́, bó náà ṣe mọṣẹ́ tiẹ̀ iṣẹ́, everything máa lọ bó ṣe yẹ kó lọ. Kọ́sẹ́ tó ṣe oògùn afẹ́rẹ́ fún aáyán tiẹ̀ náà ló ṣe oògùn àrìnàkú fún ọ̀nà tó jókòó yìí. Bí mo ṣe gbà síṣẹ́ ni mo gbà wọ́n náà síṣẹ́. So do your job.
Kò sí wàhálà, sir.
And tẹ́ bá máa kó ọjà ní ọ̀sẹ̀ yìí, máa kó ọjà ní store.
Yes, sir.
Ọjà ní warehouse ní kókó. So kò sọ fáwọn tó kù ẹ.
Okay, sir.
Ẹ ọjà kankan ò gbọdọ̀ di ilé iṣẹ́ yìí mọ́.
Bẹ́ẹ̀ sir. Okay, sir.
Tó bá di, you are in trouble.
All right, sir.
You are in trouble.
Yes, sir. Máa sọ fún wọn, sir. Yes, sir.
Ah, kí ni ẹ?
So, files ní kí n treat. Mo ti ṣe so mo kàn need kẹ́ sign, sir.
Correct me all this.
Everything, sir.
You sure?
Sure.
Ma check that later. Ma want
Okay, sir.
Tó bá ti close, make sure kó rí mi lọ.
All right, sir.
Oh.
Fìyìn. Báwo ni?
Mo wà.
Ojú ẹ̀ ń dán.
Mr. Apata.
Mi ò mean anything.
Ojú yín dán.
That's it.
Ah ah, this is beautiful.
Thank you. Thank you very much.
Ṣọ́lá wà ní ọ́fíìsì?
Oh yeah, definitely.
Ṣọ́lá àwọn náà lọ ní kọ́.
Yeah, he's expecting you.
Ṣé ibi tó lọ yẹn ṣó ní pẹ́?
Nah, not at all. Mr. Apata. Nígbà tí Ọlọ́lá fi mí ṣe PA, inú mi ò dùn. Àmọ́ nísìnyí, ojoojúmọ́ ni inú mi ń dùn. Nítorí pé mo láǹfààní láti máa rí ẹ lóòrèkóòrè.
Fìyìn, kò yẹ kó máa sọ yẹn fún mi torí pé èmi fúnra ara mi mo máa ń fojú ara mi rí pé lóòrèkóòrè tó bá ti rí mi, inú ẹ̀ á sì máa dùn, ara ẹ̀ á sì máa yá gágá, wàá wá máa rẹ́rìn músẹ́músẹ́ lẹ́yìn Ọlọ́lá.
Mm-mm. Má sọ bẹ́ẹ̀ mọ́.
Wo, má jẹ́ kó Ọlọ́lá gbá ẹ mú. Tó bá gbá ẹ mú, èmi ò sí bẹ́ẹ̀ o. Àmọ́ nǹkan kan ni ò múnú mi dùn.
Kí ni ẹ?
Mi ò nífẹ̀ẹ́ sí bí Ọlọ́lá ṣe máa ń mú ẹ lọ sí gbogbo ibi tó máa ń lọ. Àárọ̀ ẹjọ́ máa lọ, ọ̀sán ẹjọ́ máa lọ, alẹ́ náà ẹ tún jọ máa lọ.
Kí ló ń ṣe ẹ́ náà? Má jowú jàre.
Owó jẹ́ ń jowó, jẹ́ ń jowó.
Ó ṣáà mọ̀ pé tí ẹni mò ń ṣe ní gbogbo ọjọ́ ayé mi, ó mọ̀ ní.
Mo mọ̀ pé tèmi ló ń ṣe. Ẹ bẹ́ẹ̀ dẹ̀kẹ́ ni ó fi mí lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ jùlọ, sórí, àwa méjèèjì, a máa ní láti fi ọwọ́ wa síbi tọ́wọ́ ń gbé pẹ̀lú ọ̀rọ̀ owó oṣù wa ká bẹ̀rẹ̀ sí ní máa dájọ́. Kí ó tó di pé a máa fi ilé iṣẹ́ yìí sílẹ̀ torí láìpẹ́ láìjù a máa kúrò. Àmọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, a máa mọ bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ ilé iṣẹ́ amúnidára tiwa. Àbúrò mi ò yẹ.
Ó yé mi. Àmọ́ kàn ṣe mí kí n jókòó lé ẹ lẹ́sẹ̀.
Ó wù èmi náà. Bó tẹ̀ ṣe wù mí gẹ́lẹ́ ni pé ká sùn sórí ara wa, ká ṣe kàkà ká yí lọ́ra wa. Àmọ́ ààyè yẹn ò lè gbà wá níbí. Wo, ẹ ó tiẹ̀ dá. Èní mo máa tètè ṣíwọ́ níbi iṣẹ́. Tá bá dẹ̀ ti kúrò níbi iṣẹ́, a máa gbálé ọ̀dọ̀ mi lọ. Ṣùgbọ́n ẹ̀gbọ́n àtàbúrò tá ń pera wa yẹn, tí ibi iṣẹ́ yìí òun náà la máa gbé délé. Torí onílé mi, ọ̀rẹ́ MD ni. Kó má lọ di pé ọkà máa lọ fó.
Okay. Ṣùgbọ́n tó bá sọ bẹ́ẹ̀, àyàngbẹ ajá dẹ̀ dùn. Àmọ́ kájá tó yan, ìtọ́wò dà.
Owó rèé.
Babs, I don't understand. Gbogbo buses tó yẹ kó máa mú wá sí company, wọ́n lọ convert as personal use. Wọn ò rówó kankan. What is happening?
Ta ló sọ bẹ́ẹ̀?
Má bí mi stupid question. Question tẹ́mi bí ẹni kò dá mi lóhùn.
Ẹ̀gbọ́n, ó máa ń dùn mí tẹ́ bá ń ṣe báyìí fún mi. Ṣáà ta ló yẹ kẹ́ máa trust yín àbí mi àbúrò yín? Ṣé o máa lajú mi lẹ̀ tí nǹkan yìí dẹ̀ máa bàjẹ́? Ṣé nǹkan tó bá jẹ́ tí kò ṣe tèmi ni? Obviously nǹkan tó bá jẹ́ tí tèmi ni. Reason tí mo fi ṣe nǹkan tí mo ṣe yẹn ni pé okay fine, tí n bá ní kó máa dá owó yẹn sínú company account, tó máa audit account, wọ́n lè lọ ṣe mistake. Mo wá ṣe personal account, orúkọ mi ni, nǹkan tó bá jẹ́ tèmi tí yín ni now.
Ah, you are very stupid. Ó lè ní ẹ. Yes! You can't do that. Ah! Personal account ọ̀tọ̀, company's account ọ̀tọ̀. Wàá mú nǹkan tó yẹ kó máa mú wá sí company olóò sí personal account. No, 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 okay. Henceforth, lọ sí personal account ẹ yẹn. I'm not interested in it. Gbogbo owó tó bá wọlé láti ibi bọ́ọ̀sì yẹn, straight to the company's account.
You can't do that.
Ọ̀rọ̀ ara àtàlẹ́ fẹ́ máa gbọ́n sí ẹ̀ fẹ́ gbọ́ tèmi.
Nítorí pé nǹkan tó ṣe ò make sense, ó wà bẹ́ẹ̀ tí ò lọ́pọlọ ni. Kí ni ìtumọ̀ gbogbo ètò ìṣe yẹn? Ìwọ ni wà pálapàla gan. Tí bá fẹ́ jọ lórí bíbá kò túmọ̀ sí pé kó rí ẹ má pè náà.
Mo ti gbọ́ ẹ̀gbọ́n báyìí. Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, kò sí wàhálà. But I just
Yeah, mo sọ bẹ́ẹ̀, mo dey insist. Gbogbo owó yẹn dá padà sí company's account.
Mo ti gbọ́, àwọn èèyàn wà bí wọ́n fẹ́ attend sí.
Yeah, how are you?
We're fine, sir. Good day, sir.
Yeah.
A fẹ́ bá yín discuss.
Kí lè fẹ́ bá wọn sọ? Tẹ́lẹ̀ bá mi sọ. Tẹ́ wá sọ fún wọn. Iṣẹ́ ju ẹ lè bẹ́ mi sọ kẹ́ tó sọ fún wọn ni.
Hey, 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 hey. One right of your hand, má kó wọn láyà jẹ. Má kó wọn láyà jẹ. Kí ló dé? Wọ́n ló níṣẹ́ ni àbẹ́ mi. Ó ń kùn mí o. Ó ń kùn mí o. Mo gbọ́ yín, kí lẹ fẹ́ sọ?
Ẹ sà, nǹkan tí mo fẹ́ bá yín sọ tẹ́lẹ̀ náà ni èmi àti Adéníkẹ́ jọ ń sọ bá ṣe ń bọ̀ látòkè nípa security.
Okay.
Yes, company wa yìí.
Bọ́ọ̀ṣì ní jalè mọ́, àbí? Ṣé kó tó fẹ́ sọ nìyẹn?
Nǹkan tá à ń try láti sọ ni pé bó ṣe ń jalè yìí kò right. Bóyá ká install CCTV sínú àwọn stores wa àti warehouse so that àṣírí ẹni tó ń ṣiṣẹ́ bí yìí á lè tú.
Àbá tí mo mú wá nìyẹn.
Thank you, thank you, thank you. That reminds me, there was a time Tyrese or issue CCTV yìí.
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ sí?
Yeah, I raise ẹ̀, but ẹ̀yin lẹ̀ fún mi ní because mo fún yín ní budget iye tí company sọ pé àwọn máa install àwọn CCTV ẹ̀ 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 sign ẹ̀.
Okay. Fantastic.
Ẹ ti mo rán yín létí nípa.
I'm talking to my brother.
Okay. Mr. Brother, Mr. Brother, níbi tí ọ̀rọ̀ yìí dé dúró, àwọn ọmọ yìí wọ́n sọ nǹkan tó mórí pípé wá, and I'm gonna do that. I'll do just that. Wọ́n á install ẹ̀, má dẹ̀ ní lórí fóònù mi, gbogbo bíbá ẹni màá máa wò 24.
Yeah, it's a very good thing. Èmi gan mi ò oppose ẹ̀.
It's okay, it's okay. Má sọ nǹkan kan mọ́ lẹ́yìn. God bless you. Ẹ ní sori burúkú o, nǹkan yóò ní bàjẹ́ lójú yín o.
Èmi kọ́.
You get back to work. Get back to work.
Ẹ̀gbọ́n, ẹ ṣàdúrà fún mi.
Just get back to work. Ẹ má worry. You are protected.
Ẹ̀gbọ́n, ẹ ṣàdúrà fún mi. Èmi tí mo mójúmọ́tò company yín tẹ́ ẹ̀ bá sí around, ẹ ṣàdúrà fún mi. Àwọn ará àtàlẹ̀ ń ṣàdúrà fún. Ẹ ń gbé mi láwọn guys lọ́wọ́. Ẹ ń gbé mi lé wọn lọ́wọ́.
Babs, Babs, inú mi ò dùn sí ẹ. I mean it.
Inú mi ò dùn sí ẹ, inú yín ṣe máa dùn.
Má dánwò rárá, má dánwò.
Ẹlẹ́yẹ. Oh God.
Ah, kí ló tó wọn ẹ̀ ha báyìí báyìí?
Kò wá pa. Ah, bóyá gbogbo mẹ́dẹ̀mẹ́dẹ̀ tí mo ti jẹ níbi tá a lọ ẹ ló tẹ̀ kàn gbá omi lọ. Ẹ tẹ̀ dúró. Tẹ́mi ò bá lè kọrin fún ẹ, ṣe wúwà dé lè kọrin fún mi?
Àwọn ọmọkùnrin mi ò dàbí tiẹ̀ nù.
Ẹ́ ṣé ìwọ ló máa sọ fún mi pé ohùn ẹ ò dáa, àbí èmi ni máa sọ fún ẹ? Ó dáa náà. Ohùn ẹ ò gbogbo ìgbà tó bá ti ń kọrin, àfi bẹ́ẹ̀ ni pé ẹyẹ ló ń kọrin.
Àrẹ̀mú.
Hmm?
Okay. Bébí mi jọ̀wọ́ jẹ́ ká jọ máa gbádùn. Ọkọ tó mọ yáyé ló ń ṣe kẹ́ aya rẹ̀. Bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ kó má má ṣe gbà.
Hmm.
Ìdùnnú ńlá ni fáyà. Ìdùnnú ńlá ni fọ́kọ tó bá mọ̀ kẹ́ aya.
Ah.
Oríire ló jẹ́ fáya tó bá mọ̀ kẹ́ ọkọ rẹ̀.
Mm, mm.
Alárẹ̀mú mi, bèbí o gbọ́ tèmi o. Gbọ́ tèmi, gbọ́ tèmi.
Gbọ́ tèmi, gbọ́ tèmi.
Obìnrin jẹ́ fún mi.
Okay, sorry, sorry. Continue.
Okay. Gbọ́ tèmi, gbọ́ tèmi o, olómi o, jọ̀wọ́. Gbọ́ tèmi, Àrẹ̀mú mi, akọni mi, ṣàkọni. Àrẹ̀mú mi, ìfẹ́ mi, ayé mi, olùfẹ́ mi, ọkọ mi, ẹ̀mí mi. Gbọ́ tèmi o.
Gbọ́ tèmi, gbọ́ tèmi.
Bàtà,
Ọ̀gá.
kí ni problem ayé? What is wrong with you? Kí ló ṣe fẹ́ o fẹ́ kú sínú ìṣẹ́? Why tí à ń fi ẹ́ joyè àwòdì ò wá lè dádìyẹ lásán? Ọmọ adìyẹ gan ò lè dágbé. Kí ni problem ẹ? Kí ló ń bá ẹ fà gangan?
Ọ̀gá, torí CCTV tí wọ́n ti install sí warehouse àti store yẹn, òun ni ò jẹ́ kí n lè kó nǹkan kan mọ́ sà.
Gbọ́ excuse tó ń fún mi létí ara ẹ̀ fúnra ẹ̀. So èyìnbó tó ṣe pencil tó wá ṣe eraser sí díẹ̀, ṣé òkú wọn gbọ́n níwọ̀n lọ́pọ̀lọ́ bíi tiẹ̀? Ibi tí wàá kú wà ni màá ẹ̀ wà. Why tó wo wá another tactics ìgbà tó jẹ́ pé wọ́n ti install CCTV, ó ń disturb ẹ̀? Why tó wọ́n náà mi? Kí ni problem ayé ẹ̀? Mo ní kókó wọn ṣé company bàbá ẹ̀? Ṣé bí company wa ni? Sàlàkọ́ tí mo gbà lẹ́yìn ẹ̀gan, tí mo blend lẹ́yìn ẹ̀gan, owó njọ́ tó máa kọ́ deliver fún mi, first deliver tó máa kọ́ ṣe fún mi, it was double what you bring into the table.
Sàlàkọ́ wò sá.
Sàlàkọ́ ìwòwò ni Sàlàkọ́ wò sà. Sàlàkọ́ mélòó ló wà ní company? Mo bèèrè lọ́wọ́ gbé Sàlàkọ́ wò sà.
Má bínú sá.
What's your problem? Ọmọkùnrin tó máa gbọ́jà fún, tó máa gbọ́jà lẹ́kọ̀ọ́ báyìí, mo ti wà ní owó nìyẹn. Tó máa send sí mi double nǹkan tó máa send sí mi ló send sí mi. Ee, ṣọmọ pé mo ń kìlọ̀ fún ẹ?
Bẹ́ẹ̀ni.
Tó o bá fi tèmi ṣe inú company, máa sack ẹ. Kò ṣe pé màá tún wá sack ẹ nìkan, máa sack ẹ lọ́jọ́ pé gbogbo branches ẹ̀gbọ́n mi ò lè ṣẹ́ ní company wa rárá. Màá lé ẹ jìnnà jìnnà ní.
Ọ̀gá, ẹ má bínú. Ọ̀gá, ẹ má bínú, ẹ má rí changes. Ẹ má bínú.
Kí rí changes ni? Tó o fẹ́ kú sínú ìṣẹ́ ni? Èló ní salary ẹ̀? Mo ní kò kó nǹkan kọjá, kó ọjà, ẹ yà kí n gbọ́ kọjá tí empty inú store.
Mo ti gbọ́ sá. Mo ti gbọ́ sá.
Get out!
Thank you, sir.
Kí ni company rẹ? Kí ni wàhálà yìí ẹ? Kó ọjà! Ẹ kó! Ẹ̀gbọ́n mi, ẹ wò, mo ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ máa ní sùúrù náà ni. Kò kí ń ṣe ọ̀dọ̀ tí wàá bíbá ìlọjà ti dé. Àwọn suppliers tó supply ẹrù yẹn lọ supply ẹ pé. But ẹ má worry, mo ti fi dá yín lójú pé first thing on Monday morning, máa lọ sọ́fíìsì wọn, wọ́n dẹ̀ máa kó gbogbo ọjà yẹn, wọ́n máa kó padà fún wa. Ọlọ́lá, ẹ máa ṣe sùúrù, ẹ máa ṣe sùúrù. Èmi mo wà ń bíbá, èmi mo mọ nǹkan tójú mi ń tó. Ẹ má worry. Ẹ dúró, what about him? No, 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 kò sí ń bíbá yìí. Mo ní kó sáré lọ sí àwọn other branches wa yẹn kó lọ ṣe one or two things níbẹ̀. Kò sí wàhálà, tó bá ti dé màá ní kó pè yín sá. Bínú tó bá máa bínú. Kí ló ń gbọ́ ọmọ lọ́mọ fún? Lọ́lọ́ fi ń fẹ́yàn ni. Ó ń wò pé kò tún lè bóbìnrin sọ̀rọ̀ pẹ̀lú àdúró owó tó ní tó dáyà dì. Ó tún rán àbúrò ẹ̀ sí, kò lè face ọmọ yẹn fúnra ẹ̀. Tí ẹ náà bá gọ̀kú fún lábúrò ẹ̀. Bóyá yẹn náà dẹ̀ lọ́rọ̀ rò pé bóyá tóun bá fún lábúrò òun, òun lè padà, òun lè gbaṣẹ́ mi, òun lè gba MD mọ́ mi lọ́wọ́. Ọ̀rọ̀ Ọlọ́lá ti sú mi o. I am getting seriously tired. To be honest with you, tí ó bá ṣe torí tiẹ̀ àtàwọn nǹkan kan tí mò ń rò, màá ti pẹ̀gbọ́n ìdànù. Yes, mo máa pàdánù. It's disturbing me. Okay, mo wò pé okay o, ẹ̀gbọ́n mi ló jẹ́ o, gbogbo ogún tí bàbá wa filẹ̀, ó dáyà dé. Ẹni tó wá tí wá tó yọ̀ǹda fún mi, tí má tí wá manage, wá ní mi ò mọ̀ manage, wá ní mi ò mọ̀ ṣe. Ṣé ó fẹ́ gbóúnjẹ lẹ́nu mi ni? Àwọn Yorùbá dẹ̀ ní ẹni tó fẹ́ ọ̀nà fún ọ̀nà ọ̀run, ẹni tó fẹ́ gbóúnjẹ lẹ́nu èèyàn tó èèyàn bá pàdánù kò sẹ́sẹ̀ ń bẹ̀. Mo máa pa, kò dẹ̀ sí anything tẹ́nu kó máa ṣẹlẹ̀. It's disturbing me. Tábà máa wí company eléyìí tèmi ni o, ká máa wí eléyìí tèmi ni o, ká máa wí eléyìí tèmi ni, èwo ló fẹ́ filẹ̀ fẹ́ mi? Why?
Ọ̀rẹ́, wà calm down ni o, wà ní sùúrù ni o. Ṣòrí sùúrù tó dẹ̀ ń wò yẹ, ó lè ṣe òkúta jiná. Wà ní sùúrù. Ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ lẹni tá à ń sọ̀rọ̀ yìí is your elder brother. Ẹni tó bá dẹ̀ jù ni lọ, ó lè jù ni nù.
Ìgbà tó bá jẹ́gbọ́n mi nǹkan, ṣé olùmọ̀ akọ́ jẹ́gbọ́n ni? Ìgbà tó bá jẹ́gbọ́n nǹkan, ṣé kémi má gbélé ayé ni? Àbí kí n má enjoy, kémi náà má lówó?
Ṣòrí o, ẹni tó bá jù ni lọ, ó dẹ̀ lè jù ni nù.
Kò ń ṣe bí ti ọlọ́lá o. Yes, kò ń ṣe bí tẹ̀gbọ́n mi o, ẹ̀gbọ́n mi kò ju bí kí ló fi jù mí lọ, kò mọ nǹkan kan nípa street. Èmi mò ń dá àdé everything. Gbogbo company tó ń sọ yìí náà, èmi ló máa kọ́ fi síbẹ̀. Tí wọ́n ti wá ṣe tí mo ti rí ó ti rí pé kíní ti ń di tèmi, àbí mo ti ń ṣe ó ti ń da dáadáa, á gbé mi kúrò ńbẹ̀, á gbé mi lọ síbòmí.
Ọ̀rẹ́, ó dẹ̀ mọ̀ pé ẹni tó bá fẹ́ mọ̀bọ̀, ó máa láti ṣe bí ọ̀bọ ni. Gbogbo nǹkan tó ń sọ yìí, wà láti ní sùúrù, calm down. Ìtú ẹ̀ náà mo ṣe jọ́ rẹ̀ tí mo advice ẹ. Wà láti calm down ní ẹ̀gbọ́n ẹ ni. Ọ̀rẹ́, onínú fùfù ni ẹ́, onínú fùfù náà lẹ̀gbọ́n ẹ. Èèyàn kan gbọ́dọ̀ tẹríba fún èèyàn kan ni.
Ìwọ dẹ̀ làbúrò, so kò ní sùúrù fún wọn. Kò ní sùúrù, tá bá dẹ̀ ní ká wo at the long run, gbogbo nǹkan tó ń jà fún, tó ń pariwo lé lórí, ìwọ ló ní o. Ìwọ náà wo, ó yẹ ìwọ ló ní. So kò farabalẹ̀ gidi gan ni.
Ṣùgbọ́n màá ní sùúrù. Nǹkan tí màá fi ń sọ̀rọ̀ fún wọn náà ni wọ́n nìkan náà lè mo lè bá sọ̀rọ̀ wọn because ó dà pé mò ń tẹnu mọ́ ẹ mọ̀ pé nǹkan tí mo lè ṣe ni. Tí ó bá continue báyìí tó fẹ́ gbóúnjẹ lẹ́nu, máa pa á. Yes, máa pàdánù, máa organize àwọn boys, wọ́n á finish ẹ̀.
Mo mọ̀ nǹkan tó lè ṣe ọ̀rọ̀ pípa.
Gbogbo nǹkan tó ní á di tèmi. I'm not joking. It's not funny.
I know. But then, kò ní sùúrù, mọ̀ nǹkan tó lè ṣe ọ̀rọ̀ pípa kípa yẹn náà ni. Ọ̀rẹ́ tó ní ó wà urgent mo ṣe sáré wá rí ẹ, o mọ̀ pé mi lè tọrọ ẹ dànù. I really need to, yeah, I really need to later now, mo bá ṣe ń ṣe now, a máa pàdé.
Àwọn àti fẹ́ máa sáré lọ nìyẹn. Ẹ kọ́ fún ẹ ní coffee náà.
I really need to visit the office.
Alright, no wahala.
Alright, go take care, ṣùgbọ́n.
I appreciate.
Yeah, enjoy the rest of the day.
Thanks. Alright, go drive safe, eh?
Bye.
Padà mi. Stop. Uh-huh. From where? Kí ló ṣẹlẹ̀? So ọ́fíìsì mi ti di tajà tẹ̀rọ ń sin olè kanlẹ̀kùn. So kí ló wá ṣẹlẹ̀ tó ń bọ̀?
Ọ̀gá, kò rí bẹ́ẹ̀. Wọ́n mọ̀ nǹkan tí máa sọ fún yín. Supervisor ká mi ibi tí mo ti fẹ́ gbọ́jà ni kí iṣẹ́ má dẹ̀ lè bọ́ lọ́wọ́ mi.
Why tó ṣe ní ká ẹ̀? Gbọ́n sìn ó ṣẹlẹ̀ tó ń sìn wá ń gbọ̀n, òun gbọ̀n bí ewé jébìlì. Why tó ṣe ní ká ẹ̀? Ìgbà tó mọṣẹ́ iṣẹ́.
Irọ́, kò rí bí ọ̀gá. Supervisor sọ fún mi pé òun fẹ́ lọ sí báńkì. Báńkì tó fẹ́ lọ yẹn, mo ti believe pé màá rí àyè láti gbé àwọn ọjà díẹ̀díẹ̀.
Tí orí tiẹ̀ bá pé, why tí wo ṣú ọ̀pẹ ó sì wà kò sí àrà òun ti lọ báǹkì yẹn kí ìwọ tó gbọ́dọ̀ tó fẹ́ gbé.
Mo ti wo ọ̀gá supervisor, ó lọ gọ síbì kan ni. Ó gọ síbì kan ni.
Yes. Máa gọ síbí kan náà. Kò tá gbà fún gangan nìyẹn. Àbí? Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe náà. Dòun náà ti fẹ́ máa disturb wa o. Ló máa disturb wa. And meanwhile, má worry o ní case pẹ̀lú ẹ̀ torí mo ti sọ fún nǹkan fúnra ẹ̀ pé èmi mo ní kó wá kọjá pé mo fẹ́ fi mọ̀ bóyá òun ń ṣiṣẹ́ déédéé ni.
Ah, ọ̀gá, ẹ ṣé.
So má worry, mo ti clear mẹ́rin. Ẹ á dọ̀bálẹ̀ fún mi. Wà careful pẹ̀lú nǹkan tó ń ṣe ni. Kò lu ọpọlọ ẹ. Àbí èlò ní salary ẹ. Ibi tó ti ń rówó nìyẹn náà.
Bẹ́ẹ̀ni, mo ti gbọ́, wọ́n máa wà careful next time, sir.
Wà careful and ẹ gbọ́ farabalẹ̀. Torí pé ó ń ṣiṣẹ́ tiẹ̀ yẹn kó má ṣiṣẹ́ tiẹ̀ o. In fact, mo fẹ́ double result yẹn, gbogbo ọjà tẹ́ bá ń kọ́ ẹ máa kó double nsìn.
Mo ti gbọ́, sir.
Period.
Yes, sir.
Ẹ̀kọ́ ẹni tó bá wù yín.
Mo ti gbọ́. Ẹ ṣé, sir.
Dàbọ̀.
Thank you, sir.
Wo, mo ti máa ń sọ fún ẹ. Mi ì mọ reason tó fi fún mi ní chance láti jọba lọ́kàn ẹ̀.
Ìwọ jẹ́ Jésù ni.
Well, mi ò kí ń ṣe Ọlọ́run, mi ò kí ń ṣe Jésù.
Okay.
But Jésù bìkan lèmi náà because ọkùnrin ni mí. Yorùbá dẹ̀ ní ọkùnrin làdá.
Mm.
Mi ò ń ṣèyàn burúkú náà.
Kàn kí n kó sórí náà.
Ọ̀gá ti dé o, ọ̀gá ti dé o.
Okay.
Hey, hey, hey! Come here. Ṣé ibi iṣẹ́ ló wà yẹn?
I'm sorry, mo lọ ra.
Mú yẹn, wọ́n fún ẹ ń kórè ẹ̀. Get out! How are you, supervisor?
Ẹ káàbọ̀ sir.
Sure, okay. Yeah.
Mo wà sir. Ah, báwo ni?
Hey, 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 hey. What's that? What is that?
Pé kí ni iná máa rí sí? Ṣé o fẹ́ kí káwọn máa rí?
We can. Good afternoon, sir.
How are you?
Very well.
Hey, come, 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 come. Super. For the fact wípé àbúrò ẹ ni, kò sí mọ̀ wípé kẹ́ máa sọ̀rọ̀ yín káàkiri, kẹ́ sọ̀rọ̀ yín di Tom and Jerry. Alright?
Ó yé mi sir.
Ibi iṣẹ́ lẹ wà. And mọ́sọ̀ tó bá tiẹ̀ ronú kó tiẹ̀ fẹ́ gbé obìnrin rárá, má gbé statue àbúrò ẹ̀ yìí rárá. Ó ju ẹ lọ dànù. Ó máa ju ẹ nù ni. Má fi ẹ hàn bí ẹ dá. Ó máa ju ẹ gan. Ṣé o mọ̀ pé nínú ìdílé kan, Ó ṣeé ṣe kó jẹ́ pé Ọlọ́run máa gbé nǹkan ńlá kan wá, nǹkan ńlá tọ́lọ́run gbé sí family tiyín nìyẹn. Level tiẹ̀ ó jìnnà sí yìí. Alright? How are you? Look at this. Look at this. Irú àwọn sàwáwù tiẹ̀ nìyẹn. Irú àwọn tí salary tiẹ̀ lè take care nìyẹn. You understand what I'm saying? Má dábàá stature àbúrò ẹ yẹn o. You just finish yourself. Wàá finish life ẹ. O dẹ̀ ní jẹ́yàn láyé. Yeah. But irú àwọn eléyìí, jẹ́tuwé ni wọ́n. Àwọn yẹn wà alright fún ẹ. Àwọn tó bá ní kìmí, tọ́lọ́run ti gbàdúrà àwọn tó ti arrive, àwọn yẹn ni kò yọ̀ǹda àbúrò ẹ̀ fún. You understand? Àwọn yẹn ni kò yọ̀ǹda wọn fún. Má ronú irú stature yẹn o. You finish everything about you. Mi ti sọ̀rọ̀ tán, I'm still talking to you now. I'm the boss.
Ẹ má bínú sir.
Ah, kí ló ń ṣe ẹ́? Ah, oúnjẹ tó ń jẹ lénìí tó dẹ̀ máa jọ dọ́jọ́ alẹ́ ẹ̀, Ọlọ́run ti lémi ni máa fún ẹ. You need to be careful. Do you understand? If I'm still talking, you will. Advice ni mò ń fún ẹ kó má bàa parun. Àwọn tó ti gbóbìnrin tó jù wọ́n lọ wọ́n parun láyé ni. Okay? So please listen to my advice. And in that line, ọkùnrin ni ẹ. Mo fẹ́ kí bá mi bá àbúrò ẹ sọ̀rọ̀. I like her. Kí ló ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Stop it. Ọkùnrin náà, I like her. Mo fẹ́ fẹ́. Mo dẹ̀ mọ̀ pé kò lè kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Yeah. Mo mọ̀ pé kò lè kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Bá mi bá sọ̀rọ̀. I want her. Honestly. Tí irú mi bá dẹ̀ ti fẹ́, mo mọ̀ pé ìṣòro wọ tó jẹ́gbọ́n ẹ̀ ti tán. Yeah. In fact, ìṣòro gbogbo family yín ó ti tán. I want her. Má wulẹ̀ wulẹ̀. Kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀ náà? Wàá gbádùn mi, honestly. Talk to her on my behalf. Okay? Please.
Ah, ẹ má bínú sir, ẹ má bínú sir.
Pẹ̀lẹ́. It's alright. It's alright. Mo dey understand wípé offer yẹn big. You understand? So má fear. It's alright. But talk to her. I want her, please. Jọ̀ọ́.
Ẹ ṣé sir, máa ó ti yé mi sir.
Ẹ ṣé gan.
Yé mi sir.
Màmá retí èsì yẹn.
Kí n sọ fún ní pàtó pé ẹ̀yin gangan fẹ́ fẹ́.
Mo fẹ́ fẹ́. Èmi ni. Èmi ni mo tó rú ẹ gbé.
Màá bá sọ̀rọ̀.
Jọ̀ọ́, bá sọ̀rọ̀.
Màá bá sọ̀rọ̀.
Bá sọ̀rọ̀.
Ẹ dẹ̀ máa ṣe mí dáadáa.
Ọ̀ ọ̀ ó máa bọ́ sáyé. Èmi mo ní gbogbo company yìí náà. Ó kàn máa dáná mi ní. Bá mi bá sọ.
Okay sir, ṣé mo lè máa lọ sir?
You can go now. You can go. Jọ̀ọ́. Wá wá. Ẹ try. Ẹ máa fúnra yín gap tó bá wà níbi iṣẹ́. That's good. Do that. Good. Bá mi bá sọ̀rọ̀. Dá. Ẹ kí wọ́n. You! Come.
Ah, hey. Ah, Fìyìn, a jẹ́ pé gẹ́lẹ́ tí ó bá ṣe dé pẹ̀lú ọlọ́lá láti Ìbàdàn báyìí, a gbọ́dọ̀ jọ jókòó ká jọ jíròrò. Àwọn náà gbọ́dọ̀ mọ ibi tí ìgbésí ayé wa tí ó máa kọrí sí báyìí. Bóyá ká bẹ̀rẹ̀ sí ní máa gbèrò ilé iṣẹ́ títí wa náà láyé ọ̀tọ̀. Nígbà tá a mọ ibi tí ìjà abẹ́nú ọlọ́lá àti MD, tá a mọ ibi tó máa forí sọ sí. Kó má lọ jẹ́ pé tí erin méjì bá ti ń jà, kó má jẹ́ pé àwa tá jẹ́ koríko la máa lọ máa foríko at the end of the day. Kò sí kò sáì ṣe náà. Nǹkan tá a máa ṣe nìyẹn. Ah, Fìyìn, òun ṣọmọ rẹ̀. Ó, Fìyìn bò ní? Wo, ọ̀rọ̀ ẹ náà ni mò ń rò lọ́wọ́ báyìí. Ah, ó yẹ kí ìwọ náà mọ̀ pé ìwọ ló máa ń ṣe àkọ́kọ́ nínú gbogbo èrò ọkàn mi. Wo, Fìyìn, gbogbo bó ṣe ń ṣe mí báyìí sìn, bẹ́ẹ̀ ni pé kí n rí ẹ báyìí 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 ni. Mo mọ̀ pé ìyẹn ò ṣeé ṣe. Ṣùgbọ́n gẹ́lẹ́ tó bá ṣe ń dé báyìí, èmi àti ẹ ní láti jọ jókòó ká jọ jíròrò lórí ọ̀rọ̀ ìgbésí ayé wa, ká lè mọ bí tọ́rọ̀ ilé ayé wa fẹ́ kọrí sí. Gbogbo nǹkan tá a bá fẹ́ sọ, ká fi sígbà tó bá dé. Tó bá ti dé, tó bá ti dé, tó bá ti dé láti Ìbàdàn. Okay, go take care. Ah.
Tolú, báwo?
Mo wà.
Kí la tún rí gbọ́?
Oh, àbúrò yín fìyìn tí máa kúkú fi ń kẹ́wọ́, ó ti lọ sí ìdálẹ̀. Ó ní bóyá kí n wá ṣàyè.
Tolú, dúró, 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 dúró. Mo tẹ̀ rántí pé ó yẹ kí n tó complete mail yìí. Ó yẹ kí n rí.
Ẹ jẹ́ kí n sáré bá yín ṣe belt yín.
Má ṣe ìyọnu, má ṣe ìyọnu, má ṣe ìyọnu. Jẹ́ kí n sáré kí n mò ń bọ̀ náà, mò ń bọ̀. Ó yẹ kí n complete mail yìí lẹ́yìn wọn, mò ń bọ̀, mò ń bọ̀.
Níbo lẹ ń lọ? Mo ń dúró.
Ẹni ara kúkú ń ta, mi ò mọ ohun tó jẹ́ problem ẹ̀.
Problem náà mo ti sọ fún ẹ yẹn. Torí bíbà yìí kì í ṣe ibi tó máa ń gbọ́jà wà tí wàá kọ́ máa ta anything anything. Ilé iṣẹ́ la pé bíbà yìí. Ojú òṣọ̀nà fún ẹ pé ibi tó gbọ́jà sí yẹn kò ń ṣe ibi tó yẹ kó wà.
Ó dẹ̀ jẹ́wọ́ ara ẹ̀.
Pé kí ni?
Jẹ́wọ́ nǹkan tó ń ṣe ẹ́ gangan. Sọ nǹkan tó ń ta ẹ́ lára gangan. Ọjà tí mo gbé síbẹ̀ ìjọ, ṣé mo ṣe ń gbé síbẹ̀ ni? Ṣé anybody complain ni? Kí ló wá ṣẹlẹ̀ gangan?
Yìí ó mọ̀ pa ní supervisor nínú bíbà yìí.
Ṣàlàyé fún mi.
Àbó mọ̀ wípé tí supervisor bá rí nǹkan tó gbé síbẹ̀ yẹn, ó lè di nǹkan míì.
Ara ló ń ta ẹ́, ara ló ń ta ẹ́. Bó lè ṣe wà yìí, ara máa ta ẹ́ pàtàkì. Wo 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 wà á nà ta ni?
Níkẹ́ máa nù ẹ̀. Máa nù ọmọ pé tígbà tó ti ń ṣe tí ó ti bá nù ẹ̀ tán, ẹ̀jẹ̀ máa bù ẹ́ ni.
Ṣé lè gbádùn ṣá? Ṣé lè gbádùn ṣá?
Ṣé mi ni mo gbádùn?
Ṣòwò wo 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 fẹ́ sori
Ṣé tí bá fọ́ ilé mu ẹ lórí?
sori tí mo bá fi dá ẹ lórí ru, tí mo dá àárín orí ẹ lu, orí ẹ ò ní pé mọ́ láíláí.
Orí tèmi ò ní pé mọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ pariwo ti tó.
Ẹ sọ fájẹ́.
Ó ti tó.
Ẹ sọ fájẹ́.
Jẹ́ wọ́n tó tẹ́ lára.
Kí ló ń tẹ́ lára?
Tó tẹ́ lára.
Kí ló ń tẹ́ lára?
Oníjọkújẹ olójú kòkòrò.
Kí ló ń tẹ́ lára?
Ẹni kó ṣàlàyé nǹkan tó ń ṣe é.
Ta ló ń pariwo? Ẹjọ́ náà jẹ́ ta ló ń pariwo?
Ó ti tó. Ẹ má jẹ́ kó fi kara mọ́ yín. Má jẹ́ kó fi kara mọ́ yín.
Lọ gbọ́ jẹ́ kúrò bẹ́ẹ̀ yẹn.
Mi ò gbé kúrò bẹ́ẹ̀.
Lọ gbé kúrò bẹ́ẹ̀.
Ìyẹn tó wá kọ́. Mi ò gbé kúrò bẹ́ẹ̀.
Màá nù ẹ́.
Wọ́n bí bẹ́ẹ̀ wọ́n ṣe ẹ̀.
Màá nù ẹ́.
Mo jẹ́ kó wà yẹn jẹ́ kó wà.
Ló ṣe ń tẹ̀ hó bí ẹwà. Iṣẹ́ tó yẹ kẹ́ ṣe nìyẹn. Ẹ padà sẹ́nu iṣẹ́ ń jàre. Lọ. Ah. Hello, mommy. Ẹ rọra mà. Mo wà dáadáa. Yes. Ah. Ṣé Babs? Mo mọ̀ọ́mọ̀ mú sọ́dọ̀, mo mọ̀ọ́mọ̀ wá fi jẹ olórí kan náà àwọn iléeṣẹ́ mi. Mo fẹ́ máa rí ni. Ah, ṣe máa pé tó bá ti mọ́ta ẹ̀ tó fi sábẹ́ ẹ̀ kò ní lè hàm ẹ̀ wàá máa ṣọ́ ni ojú méjèèjì. Ìfun ìyá ẹ̀ ló jájẹ. Ah, èmi ò lè jẹ́ kó wá pa mí bí ìyá ẹ̀ ṣe pa bàbá mi. Àmì mà. Àmì, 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 àmì mà. Okay. All right, all right. Màá ṣe right away. Okay. All right, ma. Yes. Màá ní kó bá yín kó gbogbo ntẹ́lẹ̀ fẹ́ yẹn wá. Àmì mà, àmì mà. Yes, ma. Ó dáa ma. Yes. Ó dàbí pé màá ní láti padà jáde.
Oh, really?
Oh, yes.
Okay.
No, ìwọ lè dúró. Bá mi kó lè. Mo fẹ́ lọ sort out àwọn kankan tí mọ́mí ní kí n ṣe.
Ẹ wọlé rárá.
No, màá padà wá. Just wait for me.
Okay, sir.
Okay?
All right.
All right.
Yes, sir. How long are you staying, sir?
Ẹ mo máa pẹ́ díẹ̀, màá pè máa jẹ́ kí n.
All right, sir. Yes. All right, ti dìrọ̀ mi lẹ́nu báyìí. What a day.
Ah, ọ̀gá o. Ìgbà wo láyé bẹ̀rẹ̀ náà? Ilé-iṣẹ́ tiwa náà ti ń gbòòrò lọ nìyẹn o.
Láìpẹ́ láì jìnnà, àwa náà máa tó jẹ́ àkọ́kọ́ nínú àwọn ilé-iṣẹ́ tó ń ṣe aṣọ nílẹ̀.
Ah, Lọ́wọ́ ṣe o, wọ́n ní pé àti bẹ̀rẹ̀ ló jẹ́ àgbà mi. Téèyàn bá ti bẹ̀rẹ̀ tán, gbogbo èyí tó kù ká fi sọ́wọ́ Ọlọ́run.
Ah ah.
Kí ni ẹ̀?
Alert rí láti báǹkì mi.
Ah, alert bíi ti báwo? Oṣù tí parí dípò pé a fẹ́ gba alert mi ṣe. Ṣé ìwọ ń retí owó níbì kan ni?
Mílíọ̀nù mà ni mò ń wé.
Ah. Ah. Òdo mẹ́fà mà ní lóòótọ́. Àmọ́ orúkọ ilé-iṣẹ́ kan ló gbé jáde. Ah.
Ah, mi ò mọ ẹni tó fẹ́ lè ránṣẹ́ wọn. Bí àwọn olówó tó ń wáyàwó ẹ̀.
Ẹ̀ẹ́n. Bóyá àwọn olówó tó ń wáyàwó. Ó dáa náà, báwo ni olówó tó ń wáyàwó, báwo ni wọ́n ṣe rí account number?
Ara mi ò mọ̀. Nǹkan tẹ́mi mọ̀ ni pé a ti rówó tá a máa dà sórí business báyìí. Ẹ nà.
Ah.
Kí ni?
Ìyẹn ò ṣeé ṣe, ó lè jẹ́ pé ilé ìfowópamọ́ ló ṣèṣì send owó sí ẹ o.
Ah, báwo nìyẹn ṣe wá jẹ́ wàhálà tèmi? Èmi ti dolówó nìyẹn. Ah ah.
Ah, ah, ọmọ ọgbọ́n tó bá lọ nárú owó yìí lẹ́yìn eléyìí, gbogbo owó tó bá ti fi sí account ẹ̀, wọ́n máa fàyọ fùrùfùrù ni.
Ó ti fi rẹ lọ́kàn balẹ̀. Owó yìí, Olúwa ní fi ṣe.
Olúwa ni wọ́n fi ṣe ọ̀dà.
Tolú, èmi ò rò bí àtúrẹ́ ló ṣe ń rí gbèga o. Ẹ nà ó, ta ni ò mọ̀ wípé ọlọ́lá ó fẹ́fẹ́ fìyìn, àbí wọ́n mọ̀ pé fìyìn àbúrò dìran ni? Torí ẹ̀ ló ṣe ń rí gbèga lẹ́nu iṣẹ́.
Ah!
Ẹ
Ah! Supervisor máa ń ṣiṣẹ́, ìgbéga tọ́ sí i.
iṣẹ́ wo ló ń ṣe? Kò ṣiṣẹ́ kankan torí wípé ó máa di àna ọlọ́lá lọ́la, torí ẹ̀ ló ṣe ń rí gbogbo gbèga yẹn. Bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin èèyàn, ẹ tútù dé o.
kí làwọn èèyàn ṣe?
Ìgbéga tọ́ sí i.
Ìgbéga tó síta ni, mo ṣe rí pé ó jà ni, ó mọ bó ṣe ń lọ rárá rárá.
Ah! Hey.
Ibẹ̀ ni kò dúró sí, ṣùgbọ́n ibẹ̀ ni kò dúró sí o. Iṣẹ́ wo ló ń ṣe? Sáwọ́ ọmọọṣẹ́ ṣe ni.
Mr. Apata,
Adéníkẹ́,
ẹ̀yin tí má làágùn jìnnà, ẹ má wàhálà ara yín jìnnà, kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ tó. Ẹ̀yin elégbò báyìí òun lè ṣinṣin wọ́n máa gbé sí.
Jọ́ torí Ọlọ́run, ta lè ṣe ta lè nígbò? Torí òtútù dé báyìí, ṣé ní nǹkan tó dálẹ̀? Tó ń jẹ́ kí nǹkan kan yìí kó máa sọ̀rọ̀ sí mi. Ẹ́
ṣé ẹni ra yín sínú tẹ́lẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀?
ṣùgbọ́n pé ó ti pẹ́ tí mo ti ń kìlọ̀ ara ẹ̀ fún ẹ wípé ọjọ́ kan bó ti máa ṣe nù ẹ́ nínú ẹgbàá yìí.
Pé kí ni ẹ̀jà?
Tí n bá dẹ̀ nù ẹ́ tán, èjé máa bù ẹ́ tán ni. Pẹ̀lú gbogbo bó ṣe máa ń rìnrìn gbèrègbèrè káàkiri yẹn.
Bánu jọ, ṣé òun gọ̀ sí ẹ ni? Ó gọ̀ sí rẹ̀ gan ni o, ó máa nà èmi. Jọ tó bá nà mí yẹn, kí ni màá ṣe?
Ẹbí mi
Máa gbẹ́nu kalẹ̀, màá máa wù ẹ́. Ṣé o mọ̀ pé èmi kan mo ti promise ẹ wípé mo sì máa nà ẹ́ lu dálu lórí?
yéè mo
Tó o bá dẹ̀ ṣọ́ra, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
èmi Níkẹ́.
Ẹ
Àníkẹ́ ní kí ló ṣẹlẹ̀ náà? Ṣé lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà? Kí ló ṣẹlẹ̀ náà?
ṣé torí máa àbúrò lélẹ̀ àbúrò burúkú lélẹ̀.
Kí ló ṣe? Kí ló dé? Sójú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Sójú ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ọjọ́ kúrò mi báyìí, ọjọ́ kúrò wájú mi, ọjọ́ kúrò wájú mi, màá jẹ́ wá cha-cha-cha-cha, màá nù ẹ́.
Sójú ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ ni. Sójú ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ ni. Kí ló sójú ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ ni.
Bó ṣe wà, mo promise ẹ máa bá tiẹ̀ jẹ́ lásìkò yìí.
Èmi kò máa bà tiẹ̀ jẹ́ ni, màá bà tiẹ̀ jẹ́ ni.
Má bá tọ̀, má bá tiẹ̀ kó kiri.
Àníkẹ́ má bínú.
Tí ìyá bá rí ẹ̀wọ̀n ní dẹ́ mọ̀mọ́.
Má bínú, ah, ó ti tó yín náà.
Òun ni kò kọjú sí, má kọjú sí mi, torí wọ́n ló dálẹ̀.
Adéníkẹ́, ó ti tó.
No, kò need now.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kò tún báyìí.
Kò need now.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹ̀yẹ́ náà lẹ ṣe máa ń bínú tó.
Mo ṣáà ti sọ ti tèmi ṣá.
Ok, ẹ jẹ́ ká lọ parí ìpàdé wa.
Mo ti sọ. No, ìwọ tó yáṣẹ́ mi padà náà ni kò lọ parí meeting yẹn now.
Ẹ̀gbọ́n, ìgbà tẹ́ pè mí sí branches, àwọn branches wa tó kù ni mo ti pa àwọn àṣẹ yẹn, ẹ̀ sí ń bẹ̀ ń gbà yẹn náà.
Oh, ń try láti sọ fún mi pé o mọṣẹ́ yìí jù mí lọ ni o. Àbí?
Ok, máa lọ sí àwọn branches wa tó kù, máa ní kó má yí àṣẹ yín padà. Ẹ má bínú.
Babs, let me tell you something. Sórí agbójúlógún, ó fi rẹ̀ fóṣìta ni. Gbà bẹ́ẹ̀. Think. Are you okay?
Yes, boss.
Let's go.
Okay.
Mo rò pé ẹ pè mí, ẹ ṣẹ́wọ́ sí mi nígbà tí ẹ ń jáde kúrò ní ọ́fíìsì ni.
Do
Irọ́. You see, ọgbọ́n tó lò tí àwọn tí
What is it?
ẹ wá àwọn files tí mo bèrè tó kò submit sórí table mi
Oh yeah, mo ti kó sórí table yín.
nígbà wo ló kó sílẹ̀?
Ìgbà tẹ́ ẹ̀ ṣe meeting lọ́wọ́, mo kó síbẹ̀.
You're sure?
Yes.
Okay, má lọ.
Thank you.
Okay, so like I was saying, ọgbọ́n tó dá tí àwọn tó ń jí olè ní factory, tó ń jí ọjà ní factory, tó fi jí ọjà mọ́, mo fẹ́ kó apply the same tactics sí personal life ẹ o.
Màá gbìyànjú. Ẹ ṣeun, MD.
Má jẹ́ kí ọlọ́lá fẹ́ fìyìn. See, listen. Ṣé ní bó ṣe ń lọ yẹn? Kò sí èyàn kankan ní ara ẹ̀. Kò sí ọmọlúwàbí kankan ní ara ẹ̀. Ẹ̀jẹ̀ mi ni o. Ẹ̀gbọ́n mi ni o. Tó bá notice, wàá rí pé kò síyàwó nílé ẹ̀. Kò mọ bó ṣe máa ń treat obìnrin. Tó bá ti délé ẹ̀, ó máa ń sọ wọ́n dẹrú ni.
Ẹ MD, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fi owó àtọmọ fi dì yín lẹ́nu. Ẹ mọ̀ pé ẹ ń sọ́nsìn pé ọlọ́lá ẹ̀gbọ́n yín, wọn ò mọ bó ṣe ń ṣe ìtọ́jú obìnrin, wọ́n máa ń na obìnrin, wọ́n máa ń ṣe. Àmọ́ kí ni ìdí pàtó tí ìyàwó tiyín náà fi kó kúrò nílé? Ẹ má bínú o, mo mọ kàn fẹ́.
No, it's okay. Ó ní kí n ṣọ́gbà mi ló ń sọ fún mi indirect.
Ọ̀nà mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀.
Ẹ̀dìrán. Òun bẹ̀ sọ̀rọ̀ ara ẹ̀ ni. Tó bá jẹ́ kí fìyìn kó fi ọlọ́lá sí mi, aláìmoore ni màá kà ẹ́ sí.
Kí la wá fẹ́ ṣe báyìí? Ẹ̀yin sọ pé ẹ̀gbọ́n yín ò mọ̀ tọ́jú obìnrin ṣe, ìyàwó tiyín náà ò sí nílé. Àbí ẹ wo, ẹ lè Fèmí sáàárín o.
Èmi gan. Ọlọ́run, bó ṣe rí nìyẹn, èmi gan.
Are you kidding me?
I was so cracked up. Ọ̀fọ̀ ọ̀rẹ́, tẹ̀gbọ́n kọ́ o, later gist mi, kí ló ṣẹlẹ̀ lórí ẹ̀?
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n. Bàbá tó bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn pé kí n ní sùúrù. Mi máa ti ní sùúrù. But then, orúkọ tí ọba máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. Nǹkan tèmi máa ṣe inú mi ló wà. Ṣòro ẹ̀gbọ́n yẹn, nǹkan tó máa ń ṣe mí bí kíkọ̀ gbọ́ pé mo kàn jí láàárọ̀ ọjọ́ kan kọ̀ pè mí pé wọ́n ti l'accident o, àbó ti ya wèrè, àbó ti rìn lọ, àbó ti kú dànù.
Lè tó yẹn, kò lè tó yẹn. Inú mi tẹ̀ dùn pé mo bá ẹ sọ, ò dẹ̀ gbọ́, that alone is a sign.
Well,
No, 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 I'm so happy about that.
o lè bá mi sọ̀rọ̀ tí, but like I said, nǹkan tó wà nínú mi sẹ́gbọ́n yẹn. In fact, òun gan mọ̀ pé nǹkan tó wà nínú mi sí òun ò dáa. Òun fúnra ẹ̀ mọ̀, wọn ní láti sọ fún pé nǹkan tó wà nínú mi. Tó wáyé pé mo rí oògùn kan àbí mo rí nǹkan kan tí mo lè ṣe tó kàn máa rìn lọ, mo lè máa ṣe o.
Àwa láwọn la mọ bó ṣe máa lọ last last, ó yé mi. So just forget about it and forget about that.
That's it o, that is it. Bí kí n kó kú lọ́la àbí kó lápá tension, kó ní heart attack.
Let it go, let it go, má worry. Ọ̀rẹ́ mi, gist ẹni, wọ́n ti award contract yẹn fún mi o.
What's that?
The one I spoke to you about last week.
Contract wo? Contract tó pè mí fún pé kí n bẹ bá máa nǹkan sọ̀rọ̀ lá.
Exactly.
Contract tó wọ̀ tí hundred of millions yẹn ló ń sọ fún mi tó kọ̀ọ̀rọ̀ ajókòó tó kọ̀ọ̀rọ̀ tó ọkàn ẹ ti balẹ̀ gan o.
No, ọ̀rẹ́, kò rí bẹ́ẹ̀. Just last night, mo kàn rí new email mi ni. I was like, I was shocked. You are the first, ìwọ máa kọ́kọ́ sọ fún un. You are the first person I'm telling. Pé mi.
Ẹ kí ló wá kí ló wá fẹ́ ṣe fún mi? Ok, jẹ́ kí n fẹ́ lákàá nọ́mbà mi. Mi ò fẹ́ gbọ́ anything.
No, chill now.
No, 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 no.
Oh, tí sanwó account wa.
Fún mi ní àmàgbà 10% mi.
Farabalẹ̀, 10% pọ̀, máa fún 5%. I'm as tight now, so má worry go.
Yeah, that's true, that's true. Okay, tó bá lè fún mi lọ́wọ́ ń sìn, ó yá wá lọ fún mi lẹ́nu sí, kó lè fún mi lọ́mọ.
Ẹ̀yẹn sure na, jẹ́ ká lọ sí normal joint wa. Mélòó ló fẹ́?
Ká máa lọ àbẹ̀. Ó yá, jẹ́ àlọ́.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Lálẹ́ máa.
Kékeré.
Nọ́mbà dìrún màá lọ. Ah, mi rò pé network wà lù wọ́n yẹn. Àwọn láti jẹ́ pé wàá bá oko lọ́dọ̀ wọn yẹn. Bàbá village area ni. Ah, so tírù mi bá wá dísà láti fẹ́ ọmọ láti ro area yẹn, ó yẹ kó gbàlù kó máa jó ni. Ah, ah, pé mo fẹ́ èmi ọlọ́lá jùlọ, mo fẹ́ fẹ́ fìyìn tó wá láti ru village yẹn, ó yẹ kí ni wọ́n máa dùn ni.
Ọ̀gá, tẹ́ẹ̀bà ní kọ́rọ̀ mi dànù o. Ẹ n bá nígbà tí fíyìn ò wá sí around ẹsẹ̀, ẹ ṣe mú kan náà ọmọ tá máa ń yọmọ yín club yẹn kẹ́ fi ṣe kejì ara náà. Ẹ àti pé ọlọ́lá jùlọ kó máa ní dáa kéèyàn fẹ́ obìnrin tí ò nífẹ̀ẹ́, torí gbogbo nǹkan tí mò ń rí kó jọ pé fìyìn nífẹ̀ẹ́ yín o.
Ọ̀rọ̀ akúṣẹ̀ léyìí tó sọ yìí.
Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò lọ́pọlọ rárá. Tó bá tiẹ̀ wá lọ́pọlọ látọdún tó ti ń bá mi nì tó ń wà mí náà, ṣé kò yẹ kó ti yá díẹ̀ nù tèmi? Ẹ́ lé mi. Ok, jẹ́ kí n sọ kíní kan náà kí Fìyìn má nífẹ̀ẹ́ mi rárá. Owó tí mo ní, màá fi ra pa.
Ọ̀gá, bẹ́ẹ̀ ni o.
Màá fi ra ìfẹ́ ẹ̀ pa.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ah, kò sí nǹkan tó lówó lè ṣe.
Bẹ́ẹ̀
Èmi ni mò ń sọ̀rọ̀.
ni, bẹ́ẹ̀ ni.
Wá ní kíní kan ṣẹlẹ̀ dẹ̀ nípa kan, ọ̀ bí dá.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ọ̀ bí dá.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Tí Fìyìn ò bá sì fẹ́ mi kò lè ṣoríire mọ́ láyé yìí.
Ọ̀gá mi o.
Tìrantìran ẹ̀ ló máa jíṣẹ́ kú ni.
Bẹ́ẹ̀ ni ọ̀gá, bẹ́ẹ̀ ni.
Olówó lòun fẹ́ fẹ́, ìwọ sọ pé ò fẹ́, ta ló fẹ́ fẹ́ ń gbèsè ayé?
Ẹ má bínú, ẹ má bínú.
Ah, má sọ bẹ́ẹ̀ mọ́ o, má sọ bẹ́ẹ̀ mọ́.
Ibi tó yẹ mi mọ ni mo sọ. Ẹ dẹ̀ mọ̀ pé bí ò sẹ́yìn náà kò sáwa. Bí mo ṣe látòkè kan ẹ̀yìn ni. Ìjọ ṣẹ́ẹ̀tì, ìjọ bàtà, ìjọ.
Ṣé ẹ̀yẹn máa kéré? Ìwọ lè má ronjẹ jẹ tẹbítẹbí tó bá mọ̀ mí.
Àbí ọ̀gá, ọ̀gá mi o.
Gbogbo ohun tó fi ń jẹ́yàn láyé, èmi ni.
Ẹ̀yin ni ọ̀gá.
Ká tiẹ̀ try ẹ̀ fún bí ọjọ́ 2 kì í má ṣe nǹkan kan fún ẹ.
Ọ̀gá máa kú.
Wàá parẹ́.
Ọ̀gá máa kú.
Fíyìn, Ọlọ́lá máa sọ pé ó máa tó bí ọ̀túnla kí n tó resume. Ah, àwọn náà náà pè yìí o. Hello sir. Ah, rárá o, mi ò pa fóònù. Bóyá network ni sir. Ẹ̀fìyìn náà wà ní ìlú wa. Wọ́n tẹ̀ sọ pé kí ó fara mọ́ wọn díẹ̀ nígbà tí ó ti níṣẹ́ mi. Rárá o, rárá o, wọn ò bínú. Wọ́n mọ̀ pé òun náà ló fi iṣẹ́ sílẹ̀ fúnra rẹ̀. Wọn ò bínú. Ẹ wọ́n dẹ̀ sọ pé nípa ti ìgbéyàwó yẹn pé kí ẹ̀yin ní sùúrù díẹ̀ náà kí wọ́n fi yanjú àwọn nǹkan tí ó wà nílẹ̀ kí gbogbo nǹkan bá lè lọ ní létòlétò. Ah, ẹ kú ìrọ̀jú sir. Ẹ mo mọ̀ pé kò rọrùn, mo mọ̀ pé kò rọrùn. Ìgbà díẹ̀ náà ló kù sir. Ó dàbọ̀. Ó gbọ́ nǹkan tó lọ́la sọ.
Kí ló sọ?
Wọ́n ní báwọn ti miss ẹ, èmi náà fúnra mi báyìí. Máa fọwọ́ mi, máa fọ ẹsẹ̀ mi, máa kúrò ní company wọn. In fact, ó ti sú mi. Ó ti sú mi náà gbogbo ọgbọ́n àrékérekè tí a fi jọ ń bára wa lò ó ti sú èmi. Ọkàn mi ò gbé mọ́. Mi ò tiẹ̀ lè pẹ́, mi ò rò bí a mo fẹ́ kó pẹ́ rárá rárá tí màá fi kúrò níbẹ̀.
Ọ̀rẹ́ mi, mo bí wọ́n ṣe ń yọ̀ lẹ́nu.
Ẹ́
Ó ti ń mọ ẹ lára, ọkàn ń parọ́, ó ti ń mọ ẹ lára.
rọ́yọ̀ lẹ́nu mi fún wa náà kọ́ ni. Bó ṣe ń pa lèmi náà ṣe ń pọ́n. Àwọn jọ ń pa náà kọ́ ni. Á ṣáàjì kúrò. Tá bá tètè kúrò mi ò kí n gbogbo náà.
Ah, tí mo ṣe lè tẹ́ ẹ lára yá o, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Mo fẹ́ kó wọ́n kì fún mi kó twerk. Ah,
Supervisor,
báwo Tolú?
Ọlọ́lá ti fi ọwọ́ sí i kí àwọn olórí àwọn admin kí wọ́n fún yín ní mọ́tò èyíkéyìí tó bá ti wọ̀n yín níbi tí Ọlọ́lá ti ń ta mọ́tò, èyíkéyìí ni o tó bá ti wọ̀n yín.
Tolú, dúró, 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 dúró. Ṣé òótọ́ ni àbí ṣé òun mú mi ṣeré ni?
Eré báwo? Ìpàdé àwọn olùdarí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tán sínsìn ní Ọlọ́lá ti fi ọwọ́ sí i.
Ìròyìn ayọ̀ lélẹ́yìí.
Ẹ wá gbọ́ o, tí ẹ bá ti gba ọkọ̀ náà, èmi ni ẹni àkọ́kọ́ tí ẹ máa kọ́kọ́ fi gbé o.
Oyin ò ṣe wàhálà, yín ò ṣe wàhálà, jẹ́ kí n kọ́kọ́ fi tó àbúrò mi létí nílùú wa. Nígbẹ̀yìn gbẹ̀yìn.
Welcome, ma. Welcome to second.
Ta lẹ́ ń kí ní àwọn mi?
Ẹ̀yin méjèèjì ni sàgbà. Ẹ̀yin ni sà, ẹ̀yin ni mà.
Idiot làwọn eléyìí.
You, are you not supposed to be at the warehouse?
No, sir.
Babe, jẹ́ kí mi sáré débi tí mo lọ.
Yes, okay.
I'll soon be back. Okay.
Okay.
Mo ní kí ló ha yín lọ́fun?
Mi ní sore throat ni.
À ń kí yín ni.
Ẹ̀ ń kí mi. Ṣé mo já sí gọ́tà ni? Tẹ́fí ń kí mi? Àbí kí ló fa kíkí àbòsí? Ẹ tẹra mọ́, ṣé ti gbọ́? Àbòsí òṣì tẹ̀ ń ṣe yẹn, òun ló ṣì máa bá ti yín jẹ́ ní kọ́mpìnì yìí. Ẹ jọ, kí ni nǹkan tójú yín rí ọjà rẹ? Kí la rí?
Kò sí.
Kò sí. Ṣe rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ń tẹnubọlẹ̀ ṣọṣọṣọṣọ tẹ́ ẹ̀ yán fún kiri lórí nǹkan tí ó kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́sẹ̀? Bẹ́ẹ̀ ṣe wà, ọ̀fun yẹn ló máa yún yín.
Àtẹ̀mí náà.
Gbẹ́sọ̀! Are you mad? Kálẹ̀ gbẹ́ ẹ̀. Irú wà bàjẹ́ wo ni? Iṣẹ́ tó gbé fún yín ẹ̀ ní ṣe. Ẹ máa máa ṣe àbòsí kiri, ẹ máa máa tọnu bọlẹ̀ ṣoṣo, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, gbogbo òṣìrànù tẹ́ ẹ̀ ṣe níbí báyìí, òun làwọn á wò lókè. Iṣẹ́ tó gbé, ok, ẹ̀yin méjèèjì, iṣẹ́ tó gbé fún yín láàárọ̀, ẹ ti ṣe.
Èmi ti parí iṣẹ́.
Ó ní mò ń ṣe lọ́wọ́, mo ti fẹ́ ṣe.
Can you imagine? Òun try láti ṣe lọ́wọ́, àmọ́ o ráyè na ẹnu bí ẹnu àṣà láti máa wo nǹkan tí ò kọ́ ẹ lọ́wọ́, kọ́ ẹ lẹ́sẹ̀, àbí? Ẹ tẹ̀ra mọ́, ẹ má ṣe òṣì yín lọ, ẹ má ṣe òṣì ránu yín lọ. Èyí tó máa fi yọ yín níṣẹ́, òun lè ra wọlé. Òun níranù dèdè. Ẹ Miss Wule, Wule Bantu. Ó gbà pé wọ́n ni mò ń pè ní.
Ah, ẹ má bínú ma.
Ẹ o kò tó bí òṣì ránù, ó lọ́pọlọ. Ṣé kí ló fa gbogbo òṣì tó ló ń sọ ní ọ́fíìsì ẹ̀ dìran yẹn? Kí ni gbogbo rubbish tó ló ń sọ fún yẹn?
Ah, rárá ma, mo ò sọ anything fún wọn.
O ò sọ anything fún. O ò mọ ipò máa sọ fún mi. O mọ àbí o ti feel pé òkè kó lọ ṣe àbòsí mi lọ́dọ̀ ẹ̀, àbí o fẹ́ lọ ṣàkóbá mi lọ́dọ̀ ẹ̀, àbí o mọ bẹ́ẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ jẹ́ ní company? O mọ orí ọwọ́ tá a jọ wà, ọ̀dẹ̀ ni ẹ, o ti ya wèrè. Wà lọ sọ òṣì ọ̀rọ̀ fún. Sórí ọjọ́ kíjọ́, the next time tí mo bá rí tó wọnú ọ́fíìsì yẹn without my consent, tí ẹ máa ta lọ́jọ́ yẹn. Next time tí mo bá tún rí kankan nínú ọ́fíìsì dìran nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta láì ṣe pé kọ́kọ́ sọ fún mi kó tó ní bá wọnú ọ́fíìsì ẹ̀, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ yín jọ ẹ̀.
Yes, ma.
Yẹ àgàgà ìwọ yìí, ìwọ yìí, ìwọ bẹbẹ yóò yìí, ọjọ́ tí mo bá tó bá kọjá tó bá ti ẹ̀rìn wá sí òkè yẹn, anything tó bá fẹ́, o gbọ́dọ̀ kọ́kọ́ pè mí kó tó di pé wá sókè yẹn.
Ṣé àtẹ̀mí náà mà?
Ṣó tí wá?
Ó ti yé wa ma. We are sorry ma.
Sorry for life mi. Àwọn ẹranko.
Ó tiẹ̀ wá ga o. Oríṣiríṣi tiẹ̀ ló wá ń ṣẹlẹ̀ company ìbá. Àbí èsì ẹ̀ máa gbà mí, ẹni tó bá jẹ fùkú lára ń fún.
Ó sú mi o.
Kò tiẹ̀ sí wàhálà, kò sí wàhálà.
Ó sú mi. Wọ́n rò bẹ́ẹ̀ gbogbo nǹkan tó ń ṣe ń kọ̀rọ̀, gbogbo ẹ̀ ó tó tú sí gbangba, ọjọ́ ẹ̀sìn wọn báyìí ó ti ṣú.
Wúlẹ̀ wúlẹ̀.
Ó kò ní pẹ́ rọ̀.
Bí ẹ ṣe dè má dàbí. Ẹ ṣàgbèsè ẹlẹ́nu. Má kí lọ tí èjẹ fún ẹ o.
Are you for real? Dìran yẹn.
Ṣàrí bẹ́ẹ̀ ṣe wà surprising, èmi náà wà surprise. Until ìgbà tẹ́mi fojú mi méjì kòrókòró rí ni mo ṣe confirm ẹ̀. That guy is a bloody criminal. Apart from pé mo tún notice pé ó ń jalè, ọ̀daràn ni, apààyàn ni, 419 ni. Ẹ̀gbọ́n, tí n bá sọ nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe fún yín, Adéníkẹ́, ẹ máa yìn mí ní ọ̀gá, ẹ máa mọ̀ pé yes, tó tọ́ ọmọ bàbá yín ni mo jẹ́. Oh, speaking of the devil. Oh, speaking of the devil.
Fíyìn ìwọ. Dìran, aṣọ lè ní ẹ. Aṣọ olè ní ẹ.
Apààyàn.
Àṣàpàyàn ní ẹ.
You can say every other thing, but ọkọ mi ò pa anybody. Ẹ jọ̀ọ́.
Ta lọ́kọ ẹ?
Àbúrò mi.
Akọ ẹ ní, ó ń tọ̀ yín ni, ó ń gbowó lọ́wọ́ yín ni. Ẹ wò, ẹ wò ẹ̀gbọ́n. Ẹ wò ìyàwó yín, ẹ wò fi.
Ẹ wá gbójú wa sẹ́gbẹ̀ẹ́ ara wa, ẹ wò àjọra wa.
Àbí kò fẹ́ dà fún ẹ? Ẹ wò ṣe ti ẹ ti rí.
Èyí ti má rí. Orí ríǹgì wà lọ́wọ́ ẹ̀.
Rí wà lọ́wọ́ ẹ̀.
Ríǹgì wà lọ́wọ́ ẹ̀.
Àbí wọ́n ṣe mo parọ́ mọ́ yín ni? Ó rí náà.
Ẹ lè tán èmi. Ẹ tàn mí. Ẹ ṣe wedding. Dìran. Fíyìn. Ẹ tún tàn mí.
Ṣàlàyé fún wọn, ṣàlàyé fún wọn.
Olófò dọ̀, kí ló fẹ́ sọ? Kí ni nǹkan tó fẹ́ sọ? Ìkàlẹ̀ ṣe fún mi, olórí burúkú yìí. Olóṣì ni báyìí. Olóṣì ni báyìí.
Okay, good. Okay. Ọlọ́pàá àbí?
Yeah. Ọlọ́pàá kẹ̀.
Ẹ èmi mo pè wọ́n. Èmi mo pè wọ́n. Gbà tí wọ́n ti confirm pé apààyàn ní bọ̀bọ̀ yìí. Èmi mo pè wọ́n. Ṣé ẹ fẹ́ arrest mi?
Ẹ sá gbogbo nǹkan tí mo ṣe.
Apààyàn ní 419 ní, olè ní, olójú kòkòrò ní, ó tún pàyàwó ní.
MD ní sùúrù. Ẹ má
Good.
Fún kí ni sà?
A ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ṣe, gbogbo àwọn èèyàn tẹ́ ti jọ, gbogbo nǹkan tẹ́ ti pa, gbogbo nǹkan tẹ́ pa ti gbọ́.
Hello. The only ẹ̀ṣẹ̀ tí mo ṣe ni pé I was in love.
You are mad. You are.
The only ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn.
Take him away.
Mi ò pààyàn wà láyé.
Ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn.
Move. Move. Gbàgbá ojú ẹ̀, mo máa gbọ́ báyìí báyìí.
Káìpẹ́ fìyí.
Ẹgbẹ́ ẹ̀gbọ́n mi.
Káìpẹ́ ní fìyí pẹ́ ni. A mọ̀ pé mo ní kó ń wá jókòó sílé ọlá, kó jókòó, kó wà alright. Ó tẹ̀lé olórí burúkú yẹn káàkiri.
Ẹ kó gbogbo kọ́pì tó yẹ kẹ́ máa kó fẹ́ mi, ẹ kó fún.
Má tẹ̀ sọ yẹn, má lọ bẹ̀ yẹn.
Bọ́ọ̀lù tẹ́ kẹ́ gbé fún mi, ẹ gbé fún bàbá yẹn.
Ó ń pariwo jù, tiẹ̀ wà lára ẹ̀.
Ẹ máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́ ẹjọ́. MD ló rán mi.
Kí wàá ló dé tó ń fún wa ní gbòdìdì ṣan?
Ẹ má bínú.
Wo gbogbo ara ẹ̀ tó ẹ kò ti jẹ́wọ́ látàárọ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹjọ́, ẹjọ́, ẹ má bínú.
This serve you right. Mo sure wípé tí ọwọ́ bàbá ẹ̀ báyìí, o ò lè ever jẹ́wọ́ fún wa láíláí. Guys, torture him very well. I mean, very well.
Ẹjọ́ torí Ọlọ́run, MD wa ló rán mi, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run.
Yeah, who is that?
Mr. Babs, ṣé wọ́n ti ojú ìṣá?
Sorry, mi ò rántí o, and what can I do for you, gentleman? This is my office.
Ṣé wọ́n ti pè mí ní other time tí mo arrest man kan pẹ̀lú ìyàwó ẹ̀ fún murder case?
Oh, I mean ọ̀daràn dìran àti ìyàwó ẹ̀.
Yes.
Oh, mi ò tiẹ̀ mọ̀ pé ẹ má bínú. Mo máa ń ní tètè dá ojúmọ́.
I'm not here for that.
Mr. Man, you're under arrest.
What's all this? Kí ló lè ní ẹ?
Stand up. You're under arrest. You're a criminal.
Can't sit. Can't sit.
Can you just stand up? Dìde man! Ah! You move. You move.